Bàbá, ẹ rí ẹni tó wáyé tí mo fi mọ́ dàbí pé ejò tó ka já sórí àpáta tí ò nípa ni.
Wọ́n gbà fún yín. Ṣẹ́rí èmi làbárẹ̀ tèmi ń sọ fún yín ni pé ọ̀rọ̀ yóò ti sú èmi. Ọ̀rọ̀ mi ò yé, ó ti sú mi. Kí ló dé? Ìkíní kẹbẹ, ìkejì kẹbẹ, kí ló dé èyí nìkan ni? Ẹlẹgbára tọwọ́ lọ́wọ́ àwọn tó ní ilé ayé mi onífọwọ́ mi gbọ́ ọmọ sùn, ọmọ yóò ní kú. Lórí ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn, wọ́n ní kí n bọ eégún lé, mo ti bọ eégún lé. Wọ́n ní kí n bọ òṣà ọjà, mo tún bọ òṣà ọjà. Mo bọ àdókò àjàdí àrò, mo tún bọ ọ̀tá ńlá. Mo bọ Ṣàngó, mo tún bẹ lágbá. Mo bọ bùkú bùkú àkú apọ̀nrán lálẹ́ lọ́bẹ̀, mo tún bọ òun náà dánwò. Ọkọ ìyàwó bá gbọ́ lọ bá ṣẹ̀ nìkan jẹ́wọ́ kámẹ́ni tábẹ̀.
Èmi ò ṣẹ́ nìkan kan o, ẹbí ọmọ yìí o.
Ọ̀rẹ́ mi ò yẹ, ọmọ tèmi ò ṣẹyìn kankan o, ìwọ lọ ṣẹ̀.
Èmi ò ṣẹ́ nìkan kan o, ẹbí ọmọ yìí o.
Ọdẹ méjì ló dákun ṣadé wa yóò dá fún ọ. Jẹ́wọ́ fún mi o. Sọ́wọ́n àpé mi fúnra mi ni mo bí ọ. Èmi bàbá rẹ, tá lọ ṣẹ̀?
Bàbá mi, ràn mí lọ́wọ́, nǹkan ṣe ẹnìkan.
Ọ̀dà olójú.
Mo ṣe ẹnìkan kan.
Ọ̀dà bọ́ bá rí bẹ́ẹ̀ mi kọ́ lèmi ọ̀sọ́. Àjọmójú wa débẹ̀ ni, á bí àwọn onílẹ̀ léèrè. Ọ̀rọ̀ mi ò yé yín, ẹ̀yin kọ́ rèé, ẹ já wọlé agbára lọ. Àwọn onílẹ̀ lábì léèrè ọ̀rọ̀. Ọ̀rọ̀ mi ò yé yín. Gbàgbó níbi tí gbàgbó lọ́wọ́ onígbó. Gbọ́dọ̀ níbi tí gbọ́gbọ́dọ̀ lọ́wọ́ lọ́dọ̀. Tí kan kù kan lórun rẹ̀ kejì kan máa lejò. Ajá ò ní bímọ kó bá wọn bíbí. A ní rọ́pò ìdẹ́rẹ́ ti pamọ́ ti tiẹ̀. Irun abẹ́ òní púpọ̀ borí torí. Èékánná owó ò ní yẹ kó bo tẹ̀sẹ̀ mọ́lẹ̀. Bájá bá gbó, ajá fìdí tilé. Báwo abá gbọ́, àfìdí ti jù ní. Ọ̀yà ọ̀yẹ̀là. Bàbá fẹ́ mọ̀ lójú àríran ọ̀yẹ̀là. Ẹ̀yin eléré ọmọ ẹ̀yin ni ẹ dẹ́kun, ẹ jèbùrẹ́, ẹ má ṣe bá wọn.
Bàbá, a ò lè jèbùrẹ́ kankan. Ẹ bèrè lọ́wọ́ Adélékè ohun tó fi ojú mi rí kan. Èbùrẹ́ bẹ́ẹ̀ o, nípa ẹni tó bá dalẹ̀, dandan ni kó balẹ̀ lọ. Bẹ́ẹ̀ ó bá bímọ ogún láyé, ọ̀run ló lọ ṣe sínú. Wọ́n fìyà jẹ mí, èbùrẹ́ o.
Ó dìgbà tọmọ yẹn bá pé ọkùnrin ká tó foríjì. Kọ́dà ìyàwó rẹ̀ náà tún máa bá a lọ.
Bẹ́ẹ̀ ni àṣẹ wá.
Agbánu rẹ lọ́wọ́. Ìdàkùn yàlá yàlá yàbá kò ní dàgbà balẹ̀ kú bàbá yín. Ọmọ ta ni ọmọ ti tèmi kọ́ o. Ìka tó bá ṣẹlẹ̀ ọba máa ń gé ọ̀rọ̀ mi ò yọ. Ọmọ mi kọ́ àfòròmọjọ lọ́mọ ti tèmi. Àfòròmọjọ ni kò ní máa kúkú ọ̀wọ̀wọ́. Ó mọ ìbọn tá ń pè mí ni. Aládùn ni mi àjàdí àrò. Ó ní kẹ̀kẹ́ àdígẹ́ àdìbò ògùn sọ̀rọ̀. Ó ní gbọ̀ngàn ẹran gbọ̀ngàn ẹran. Tẹ̀tẹ̀ tó gbèsè kò lé Ọ̀yọ́. Àdókù ni mi àjàdí àrò. Ọ̀rọ̀ mi ò yé. Ó yẹ máa sùn. Ẹ máa sùn.
Ó tán, ó dá lójú yín.
Bàbá, inú gbòòrò ti pápá tó dé ń dà wá láàmú. Kó kó lóhùn rẹ̀ rẹ̀ lọ́kọ́ jẹ́ ká gbádùn.
Èmi ṣàwo nínú igbó ṣuṣu wẹ́wẹ́ tí ń ṣe wọn nínú igbó. Mo tún wá ṣàwo nínú igbó àtòrí wàwà tí ń ṣe wọn lókè ọjà. Ọ̀rọ̀ mi ò yé. Yọba yàrá yà yín. Yọba fúlọ̀ yàrá yà yín.
Ọ̀wọ́ iyán la fi ń wọjọ́, bẹ́ẹ̀ ni ọ̀wọ́ òrìṣà la fi ń wo àfín. Ẹ fi ọwọ́ tiwa wà wá nítorí pé ọmọ yín làwa ń ṣe. Adélékè ló jẹ̀bi. Ẹ béèrè lọ́wọ́ rẹ̀ tẹ́ nínú. Ẹ ta Adélékè nínú o.
Ẹ bọ́ bá wá rí bẹ́ẹ̀, ó dá ẹ jèbù rẹ̀.
Bàbá wọn, ó jọ láyín ni o.
Àyín.
Kí lẹ fẹ́ ká ṣe báyìí báyìí, bàbá?
Ẹ ṣeun, mo fẹ́ kọ́ lọ́mọ láyé, kí ni nǹkan ẹbọ, kí ni nǹkan ètùtù tẹ́ fi yọnu?
Ọ̀dà bàbá wo, èmi ní ìbéèrè tí mo fẹ́ béèrè o.
Ṣé àwọ̀? Yóò dà fún ọ. Mo ń bọ̀, béèrè béèrè tó béèrè.
Bàbá, orúkọ wo là ń payé?
Mo mọ orúkọ tá à ń payé. Ayé ò lè pa mí. Aká kò kún wọ́, ó kún wọ́ kò ṣe é dálẹ̀, ó ṣe é dálẹ̀ kò ṣe é kó. Síbí ohun tá a kó tá a lè fi ṣe kan là ń pè láyé. Alẹ́ lé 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 àbọ̀hùn là ń pè láyé tá à ń pè lálẹ́ ìbá. Ẹni tá a mú tá a lè fi ṣe nǹkan là ń pè láyé. Ayé tó tó àkàmà rẹ̀.
Bàbá.
Efun ejò, ọ̀wọ́n làtúnú tó bì mí. Ń gbọ́, ń gbọ́.
Lẹ́yìn kíkà ń dákẹ́ ayé.
Ayé tó tó ayé àkàmàrà láyé máa ń jẹ. Ayé tó tó ayé àkàmàrà mọ́ sáfà yìí mo fèrè yọ yín o, mo fèrè yọ yín. Ń gbọ́.
Ta ló kọ́kọ́ jẹ́ ewé?
Olúbíkì ló kọ́kọ́ já ewé. Olúbíkì ló kọ́kọ́ já ewé. Olúbíkì ni, Olúbíkì. Ẹ Olúbíkì ló jáwé.
Ta ló kọ́kọ́ wọ egbò?
Ọ̀sán yìí bíkì ló kọ́kọ́ wá egbò. Ẹ ọ̀sán yìí bíkì ni.
Ah, olórí, bàbá yìí máa yí wa mọ́lẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀, jẹ́ àsọ̀kò ètùtù.
Lákọ̀ọ́ ni mo wà sí ìbọn.
Kọ́bẹ̀ wa ní ògùròtáyé.
Ògòdò táyé. Ọsàn àbọ̀díjẹ́ báwọn. Àǹkùtù ọsàn.
Oyi.
Orí ẹ̀kọ́ ẹ̀kọ́.
Àti nǹkan bàbá ó ti yé yín.
Àti nǹkan tó kù pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ó ti yé. Ọkọ ìyàwó rẹ lẹ́yà rẹ̀. Ọ̀rẹ́ ìyàwó rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀ o. Orí ìwọ̀n tó fẹ́ náà kò tó kankan. Abẹ́lé yìí yóò jẹ́ kọ́ fún gbogbo ẹ̀yọ ọkùnrin olójú kò mú ọ lọ. Tó jẹ́ kẹ́ ẹ bá ti rọ́mọ àbí ẹ̀yà ti jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá rí lè àbí.
Kẹ́ ẹ jẹ́ ń bẹ̀. Ẹ báyọ̀ dá májẹ̀mú tán, ìlérí yẹ̀ ní múṣẹ. Ẹ wà rẹ̀ dùn mí, ẹ ní ìwúlò ẹ bá lọ, ẹ bá lọ, ọ̀tá ọ̀ àbọ̀wọ́ yín gbèdì, ọ̀bọ̀wọ́ yín gbèdì yún gógó. Wọ́n ní àwa ọgbọ́n àwa ògùn ló táyà tó jẹ́ lọ́sàn àmùtú láti wá orí ẹ̀fọ́ àwa àwọn tó kù ọ lọ sọ́jà fún ara rẹ̀ lọ́lọ́ rẹ̀ rà wá. Ìwọ gbọ́, ìwọ máa lọ wájú rẹ̀ náà wà lẹ́yìn láì gbé gbèsè lọ lórí ta oríta mẹ́ta àwọn ìdájọ́ wọn lọ́nà ibẹ̀ náà láti gbé ẹrù lọ àbẹ̀rẹ̀ ọba lọ́lọ́mọ
Bàbá mi, ó tán àbí ò tán?
Ọ ti tán. Ọ̀yà wọ́dà dèdèrè dèdèrè ọ̀yà sún ọmọ sẹ́yìn, sún ọmọ sẹ́yìn, sún sún dáadáa. Àwọn ọlọ́kùnrin ọ̀yà ọ̀yà máa wọlé máa wọlé. Ó tó òrókò, ó tó òródò, tọmọ bá ń ké yálà ń pè aráàlú bá sọ ó tó.